Kan níbí.
I'm looking at a shoe here.
Bàtà yẹn dàbí sandal.
It's like a sandal.
Ó ní star, ó ní star.
A star.
Ọmọkùnrin kan ló wọ̀.
It's a guy that put it on.
Olúwa níbi tí wọ́n parí iṣẹ́ ẹ̀ sí nìyẹn.
Where they end its work.
Ó ní star.
Star, star.
Olúwa ní bàtà yẹn kì í ṣe tiẹ̀.
That sandal is not yours.
Olúwa ní wọ́n ti pààrọ̀ ẹ̀ mọ́ ẹ lẹ́sẹ̀.
That they have changed it in your leg.
Mo ń wo star ní bàtà yẹn.
I can see star logo.
Like a star. Wo bàtà rẹ o.
Look at your shoe very well.
Arwana sajawo ejananu falona.
Ẹ lísùrù kó o lè mọ̀ pé mo ríran pé kì í ṣe pé àròsọ.
For you to know that I see the vision, it's not just thinking.
Ẹni tí mo rí yẹn, wọ́n kọ Ridwan sí lára. Ridwan, Ridwan, Ridwan.
They wrote read one.
Ridwan.
Read one.
Jelana watina utaula.
Bàtà ọ̀dà. Ẹ sóore.
Bẹ́ẹ̀ni sà.
Mo dẹ̀ ń pariwo látàárọ̀. Iye rẹ̀ ò dẹ̀ sí. Ridwan, star kọ́ yìí.
Bẹ́ẹ̀ni sà.
Olúwa ní o gbé ògo wáyé, ṣùgbọ́n ibi bàtà ni wọ́n ti mú ẹ. Ridwan.
Read one.
Ridwan.
Read one.
Olúwa ní bọ́ọ̀ ti wà yìí.
Sure.
Ìràwọ̀ tó gbé wáyé is 1,700.
The star you brought to this world. 1,700 stars.
Ṣùgbọ́n bí mo ti ń sọ yìí, mẹ́rin péré ló kù lórí ẹ̀.
But I'm talking. Just only four left.
Star shoe kọ́, moon and sun ni. Kò ń ṣe star nìkan lẹ máa rí, ẹ máa rí sun, ẹ máa rí moon. Kò ń ṣe bàtà. Ẹ bóyá ẹ gbàgbé boot ni àbí bóyá boot àbí sandal. Ẹ rántí pé máa yí jáde nígbà tí wọ́n kó àwọn ọmọ Ọ̀yọ́, wọ́n ní àwọn ò fẹ́ káwọn pásítọ̀ kankan, àwọn ò fẹ́ rí yín mọ́ o, ẹ má wàá bọ́ta mọ́ o, àwọn ọmọ wa wà lọ́yọ̀ọ́ o. Má yí jáde, mo gbọ́ nígbà tí wọ́n sọ aláàfẹ́ yín, ẹ yé wá, ẹ jókòó sínú chọ́ọ̀chì yín. Inú aginjù ni wòlíì gidi ń gbé. Àwa ò fọ́ fún sàkámàǹjẹ mọ́, à ní interest mọ́. Àwọn bàtà star moon, àwọn bàtà òṣùpá àti ìràwọ̀ tẹ̀ ń rí, ẹ lọ fi sínú church yín. Ẹni pásítọ̀ tí ò ti bá wa kó àwọn ọmọ wa jáde nínú igbó tán fún bàá mi ní wàhálà ṣe, torí bàá mi máa ní sleepless night. Ẹ mọ nǹkan tí wọ́n fojú bàá mi rí nígbà tán ti kó àwọn ọmọ yẹn kó tó di pé Ọlọ́run wá ṣe bàá mi lè rí àwọn ọmọ yẹn kó jáde. Ẹ̀yin pásítọ̀, pẹ̀lú bí ẹ ṣe ń rí moon, tẹ̀ ń rí star, tẹ̀ ń rí bàtà tó ti ba ayé èèyàn jẹ́, tẹ̀ ń rí ẹni tó gbó ògo 2,000 wáyé, awo òfò. Ṣé ẹ kí ń rí àwọn comment lábẹ́ àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí pé àwọn èèyàn ti já, ojú àwọn èèyàn ti là, àwọn tó sì ń tẹ̀lé yín, Ọlọ́run á deliver wọn? Ẹ kí ń rí comment tí nǹkan téèyàn bá ṣe nǹkan kọrin tí ò bá dùn létí, èèyàn á máa fetí ara ẹ̀ gbọ́. Ẹ kí ń rí comment tó máa ń wà lára àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí. Ẹ lè rí bàtà star àti moon àti star, moon and sun, ẹ wá ní 1,600 lógo. Ẹ̀yin lẹ́mọ iye ògo tọ́lọ̀ ń dá mọ́yàn. Ẹ so ẹ lè ríran rí ògo 1,000, ẹ ríran rí ibi táwọn ọmọ yẹn, location àwọn ọmọ yẹn nínú igbó Ọ̀yọ́, ẹ ríran rí. Ẹ ríran rí kẹ́ ẹ sọ pé kí Ọlọ́run kó kẹ́ sán àrá kára sán láàrin igi yẹn, kí gbogbo igi bẹ̀ kó di wẹ́lo, kó dẹ̀ kí gbogbo ewé ibẹ̀ kó fálá, kí ibẹ̀ yẹn kó mọ́lẹ̀ wá. Ẹ ríran rí ní àárín ibẹ̀ yẹn nígbà tí wọ́n bí Jésù, ìràwọ̀ tó ṣé ìràwọ̀ tó lead àwọn amòye mẹ́ta lọ, ojú ọ̀run ló ti lead wọn títí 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 tí ìràwọ̀ òṣùpá àti ìràwọ̀, ojú ọ̀run ló ti lead wọn tó fi débi tí wọ́n. So ẹ lè tàn mọ́lẹ̀, kẹ́ fi agbára kẹ́ pàṣẹ ọ̀rọ̀ kí mọ́lẹ̀ tàn sáàárín ibẹ̀ yẹn nìkan ní gbogbo Ọ̀yọ́ State yẹn, kí mọ́lẹ̀ yẹn máa dá tàn anywhere téèyàn bá wà ní the world, kí mọ́lẹ̀ yẹn máa dá tàn. Àníyẹ̀yẹ náà tu irọ́ lẹ̀ ń pa. Ẹ jókòó sínú church yẹn. Ẹ kì í ní tìjú ni ẹ̀yin people yìí, ẹ ní tìjú ni. Ẹ̀yin náà ríràwọ̀, ẹ rí star, ẹ rí sun, ẹ rẹ́ni tó gbógo 1,500 wáyé, ẹni tó gbógo 1,500, gbogbo ògo yẹn dẹ̀ náà bàjẹ́. Ẹ máa tọra yín, yẹ̀yẹ́ náà tù, yẹ̀yẹ́ náà tù. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ̀ ti bá wa kó àwọn ọmọ wa wá, tẹ́ ẹ fún bá mi níṣẹ́ ṣe, àfẹ́ gbọ́ àní kẹ́ má ṣe church yín. Inú igbó ni àwọn pásítọ̀ gidi ń gbé. Gbogbo iṣẹ́ tí Jésù ṣe sẹ́, Jésù ò fi ra ẹ̀wọ̀n. Wọn ò mọ Jésù náà ṣe lo Júdásì fún un, tó fi ní tí Júdásì ní tóun bá fẹnu kò ní ẹnu òun ni òun lẹ̀ ń wá.
Ẹ̀yin wá fira yín wọn olè lẹ wá jà. Ẹ ti wá polówó 3 days revival, ẹ wá jalè lórí ìkànnì yìí ni. Àwọn èèyàn ti là. Ẹ jókòó sínú church yẹn, máa ṣe miracle yẹn. Àfẹ láyé àwọn kan, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe miracle. Èèyàn kan challenge ẹ̀yin pastors, ó ní òun gbé 50 million lẹ̀ tá a bá rí pastor tó lè yí lẹni tí wọ́n bí ní àárọ̀ láti inú oyún. Àwọn kan tún wá, ẹnìkan lòun fi 10,000 kún, ẹnìkan lòun fi 30,000 kún. Àti ìrẹ́ ẹnìkankan tó lè yé o. Ah, ẹ ti mú wa sìn tipẹ́, ẹ ti tọ́ àwọn èèyàn tipẹ́. Sàkámà ń jẹ olè níyìn, olè lẹ wá jà. Ẹ rí star, ẹ rí ràwọ̀ ń tẹ́ ẹ bá rí tó bá ti jẹ́ nǹkan burúkú tẹ́ fi lè wá sọ. Ẹ̀sìn jù ni, ẹ̀sìn ojú ni, ẹ̀sìn ojú ni. Ẹ ti lu àfọ̀ṣẹ, ẹ ti lu àkàràbà, ẹ̀yin tí ẹ máa ń ṣiṣẹ́ ewé àtegbò, ẹ̀sìn jù ni. Ẹ̀rí kútú sàkámàǹjẹ ní ojú wa ti rà. Àwọn kìíní ojú wa ti rà, ojú wa ti rà. Ó mì pé ojú wa ti là, àdíjú mọ́. Àwọn èèyàn ti gbọ́n, àwọn èèyàn ti bọ́lẹ̀ ní bus stop arìndìn. Àwọn kan ní káwọn kan máa lo TV, kan máa lo kinní kan, wọ́n padà wá apologize ni. Àwo ò fọ́ mọ́. Ẹ wà nínú church yín, ẹ máa ṣe miracle yín, àfẹ́ rí n tí ò ti lè mú. Ẹ̀yin gan sọ, pásítọ̀ yìí gangan sọ fúnra ẹ̀, máa yìí sọ fúnra ẹ̀ pé gbogbo ẹ̀yin pásítọ̀, àfẹ́ rí yín mọ́ o. Gbogbo ẹ̀yin kìnnìkan, àfẹ́ rí yín mọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì tẹ́ lè lọ bá a kó ọmọ wa kílẹ̀ yìí ṣiṣẹ́ ẹ̀kọ́ ọmọ wa jáde. Ẹ̀yin tẹ́ ń jíṣẹ́ kú, tẹ́ ń jíṣẹ́ àrùn, tẹ́ ń ní àwọn ẹ̀ ń jíṣẹ́ 1,000 ìràwọ̀, ẹ̀ ń jíṣẹ́ star moon, ẹ̀ ṣe lọ bá wa kó ọmọ wa jáde nígbà yẹn. Àárí yín àti gbọ́n. Ẹ fi peace, ẹ fi star moon and ìràwọ̀ yín, ẹ fi sílẹ̀ nínú church yín. Àkó yín jẹ. Sàkámà jẹ ní ẹni pastor tó bá ti wá sórí ìkànnì yìí tí ò bá wa káwọn ọmọ wa, àbí tó wá sórí ìkànnì yìí, òkè miracle tẹ wá sọ fún ẹ tẹ wá ṣe yìí, kí lẹ fẹ́ ṣe? Ẹ fẹ́ káwọn èèyàn lárí mọ́ ni. Ẹ ní 4 day revival, 4 days revival, kó tún wá mú owó kíní wọn, kó tún wá ná síbẹ̀. Diaspora, ẹ jẹ́ kó rí yín pé ẹ ti gbọ́ táwọn kan sọ pé 60,000 ò better. Wọn ò mọ bẹ́ ṣe ń faṣẹ́ nílùú yìí. Ẹ jẹ́ kí orí yín pé, ẹ má kó owó fáwọn kinní yìí. Wọ́n ń fi owó yín, wọ́n fi ń jó sópì ni. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Èmi ìsín nǹkan kan téèyàn lè Fèmí ṣe o. Bí èyí bá tán wò, irú alọ́ ìgbẹ́ ni mí o. Béèyàn bá tẹ̀ mí ò léegun o. Béèyàn bá tẹ̀ mí á ti ro. Ẹ káàárọ̀.